Àárín edé gbígbẹ ni Peter tọ́jú egbòogi olóró tó ń gbé lọ sílùú òyìnbó sí tọ́wọ́ fi tẹ̀ ẹ́. Yorùbá bọ̀ wọ́n lóhun tó bá jọun la fi ń wéhun, èèpo ẹ̀pà ló jọ pósí ẹ̀lírí, èmi àdìgbọ́nrọ́kù sì jọ talábàáhùn. Bóyá òwe yìí ni afurasí ọ̀daràn ẹni ọdún 28 kan, Peter Ugwu Tochukwu, ronú kàn tó fi dọ́gbọ́n burúkú kan lásìkò tó fẹ́ wọ bàálùú láti rìnrìn àjò lọ sórílẹ̀‐èdè Oman. Níṣẹ́ ló di ọ̀pọ̀lọpọ̀ egbòogi olóró tí wọ́n ń pè ní skunk, ìyẹn àwọn ewé gbígbẹ bíi igbó àtàwọn egbòogi olóró gbígbẹ míì. Inú láìlọ́ọ̀nù dúdú ló dì wọ́n sí, ló bá gbé ẹrù òfin ọ̀hún sáàrin ọ̀pọ̀lọpọ̀ edé gbígbẹ. Ó pọ́n gbogbo ẹ̀ mọ̀rànyìn mọ̀rànyìn débi pé kò sẹ́ni tó lè fura pé kì í ṣe edé gbígbẹ nìkan ló wà nínú ọ̀rá náà. Díẹ̀ ló sì kù kó wọ bàálùú ní pápákọ̀ òfurufú Murtala Muhammed tó wà níkẹjà lẹ́kọ̀ọ́ tọ́wọ́ fi bà á. Alūkkóró iléeṣẹ́ àjọ tó ń gbógun ti lílò, gbígbé àti ṣíṣe okòòwò egbòogi olóró nílẹ̀ wa, ìyẹn National Drug Law Enforcement Agency NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi sọ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún yìí pé ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹsàn-án yìí kan náà lọ́wọ́ pálábá afurasí ọ̀daràn yìí ségi lásìkò tó fẹ́ wọ bàálùú níkẹjà. Ó ní ọkọ̀ òfurufú Qatar Airways kan tó ń lọ sórílẹ̀‐èdè Oman ní Peter, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Ezeagu nípínlẹ̀ Enugu fẹ́ wọ̀. Orílẹ̀‐èdè náà ló ń gbìyànjú àti gbé egbòogi olóró tó fedé gbígbẹ bò láṣìírí lọ. Nígbà tí wọ́n sì ṣòdiwọ̀n ẹrù òfin ọ̀hún, ó fẹ́rẹ̀ẹ́ tó ìwọ̀n kìlógíráàmù 8, 7.5 kilograms. Nígbà tí wọ́n tún tú ẹrù ọ̀hún dáadáa ni wọ́n bá tún rí ewé ewúro gbígbẹ tó fi yí skunk yìí, gbogbo ẹ̀ nítorí kọ́wọ́ má bàa tẹ̀ yìí náà ni. Babafẹ́mi ní àwọn ti taari afurasí ọ̀daràn yìí sákàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ NDLEA láti túbọ̀ tọpinpin ẹ̀ dáadáa kí wọ́n sì lè fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lẹ́yìn ìwádìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.